Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ladies and gentlemen, the only people I want on this set.
Ìgbà mo ń bẹ láyé máa yìn Ọlọ́run ayọ̀ mi o. Máa yìn ọ́ títí ìbí mi yóò fi pín alóòjù bẹ́ẹ̀ lọ. Àgbéga, èmi àgbéga, èmi àgbéga Ọlọ́run ayọ̀ mi. Àgbéga, èmi
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.